Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Bàbá ọ̀rọ̀, ògo ni forúkọ rẹ̀.
The Father of word, glory unto your name.
Ọlọ́run tó di Nàìjíríà mú, ògo ni forúkọ rẹ̀.
The one that is sustaining Nigeria, glory unto your name.
Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n ti tiná bọ Nàìjíríà, ògo ni forúkọ rẹ̀ o.
The God that never allowed them to set Nigeria on fire, glory to your name.
Ẹ ṣé o.
Thank you
Ẹ kó gbogbo ẹ̀rù wa lọ.
for taking all our fears away.
Ẹ gba gbogbo ìṣàkóso.
You are taking all the glory.
Ọlọ́run, má dáwọ́ rẹ dúró o.
Father, don't stop your work.
Má yọ ọwọ́ rẹ lọ́rọ̀ Nàìjíríà o.
Don't refrain from participating in Nigeria.
Jẹ́ kí ọwọ́ rẹ wà lára Nàìjíríà títí dópin o.
Let your hand be on Nigeria to the end.
Kí Nàìjíríà yìí kó tù wá lára.
Let Nigeria be comfortable to us.
Oṣù May la wà yìí.
You are in the month of May.
Ìlọ́jọ́ kẹta.
Today is the fourth.
Oṣù May 2023.
In the month of May. Year 2023.
Ọlọ́run o.
Oh God,
Àlàáfíà rẹ kó jọba o.
your peace should reign supreme.
Ìjọba tuntun kó tù wá lára o.
The new administration should be comfortable for us.
Àmín.
Amen.
Gbẹ̀ntẹ́ ìran program yìí lọ́wọ́.
All of you supporting this program,
Àdúrà mi fún yín ni wípé ayé ò ní dààmú yín.
my prayer for you is that the terrestrial power will not disturb you. Amen.
Ẹ ò ní rí wàhálà lórí àwọn ọmọ yín.
You will not encounter problems over your children.
Ẹ ò ní rí àjálù aburú.
Amen. You will not ever encounter any sudden occurrence of evil.
Gbogbo ẹ̀yin tó bá máa tún fi sí lọ́kàn láti support program yìí.
All of you, the Lord will place in your heart to support this radio program.
Ọlọ́run máa gbọ́ tẹ̀yìn náà.
Amen. The Lord will hear your request and you not know evil.
Ẹ ò ní mọ ibi. Àmín.
Amen.
Ẹ̀yin ọmọ Restoration Bible Church.
You members of Resurrection Bible Church, Amen.
Àánú Ọlọ́run máa bá yín gbé.
The mercy of God shall dwell with you.
Nínú májẹ̀mú Ṣílò tẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí.
In this covenant of Shiloh that you have, Amen.
Ọlọ́run Ṣílò máa bẹ ayé yín wò.
The God of Shiloh shall visit your life divinely.
Lórí àkọ́rí Ṣílò wa ní májẹ̀mú ìrántí.
Because our theme for this year's Shiloh is covenant of remembrance.
Gbogbo ẹ̀yin tí wọ́n ti gbàgbé ẹ̀.
All of you that have been forgotten, in Jesus' name, at this time, you shall be remembered for good.
Lórúkọ Jésù. Lákòókò yìí, wọ́n máa rántí yín sí rere.
Amen.
Àmín.
Amen.
Ìwọ náà lè darapọ̀ mọ́ wa nínú májẹ̀mú náà.
You can also join us in our covenant
Kí Ọlọ́run Ṣílò kó lè bẹ ayé rẹ wò.
for the God of Shiloh to visit your life.
Àmín.
Amen.
Àkórí wa lálẹ́ yìí.
Our topic tonight, the door of faith, part 3.
Ilẹ̀kùn ìgbàgbọ́ part 3. Iṣẹ́ Àpọ́sítélì 14:27.
The book of Acts chapter 14, verse 27.
Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn ohun gbogbo, ohun tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí.
And when they were come and had gathered the church together, they rehearsed all that God had done unto them and how he had opened the door of faith unto the Gentiles.
Ìwọ tó ti gbọ́ part 1 and part 2.
You that have heard part 1 and part 2, you will bring testimony.
Ìwọ máa mú ẹ̀rí wá.
Amen.
Ó máa wá sọ ohun tọ́lọ́run ti ṣe láyé rẹ.
You come to declare what the Lord has done to your life.
Pé Olúwa máa lu ọ̀rọ̀ yìí.
That the Lord used this sermon and my life has been transformed.
Ayé mi máa ti yí padà. Mo ti di ẹni tó gbàgbọ́ nínú Jésù Kristi nìkan.
I've become a person in Jesus alone.
Èyí ló máa jẹ́ ẹ̀rí rẹ.
Amen. This shall be your testimony.
Àmín.
Amen.
Òní ọjọ́ kẹta oṣù karùn-ún 2023.
Today is the 3rd of May, 2023.
Nínú oṣù yìí, ìwọ máa ròyìn iṣẹ́ ìyanu Olúwa.
In this month, amen. You shall declare the miraculous work of God.
Ìwọ máa ní ẹ̀rí rere.
Amen. You shall have a good testimony.
Ilẹ̀kùn àǹfààní ohun rere máa ṣí fún ọ.
Amen. The door of opportunity shall be opened unto you.
Ìwé orin 627.
In 627.
Ó ní ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ tó do Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù.
He said, "My hope is built on nothing less than Jesus' blood and righteousness. No merit of my own claim, but only lean on Jesus' name."
Iṣẹ́ ìgbàlà kan bẹ̀rẹ̀ nígbà tí ilẹ̀kùn bàbá bá ṣí.
The work of salvation of the heart starts when the door of faith is open.
Tí ilẹ̀kùn bàbá bá ti ṣí, ilẹ̀kùn ìgbàlà á sì tẹ̀lé.
Once the door of faith is open, the door of salvation will open simultaneously.
Lẹ́yìn náà ilẹ̀kùn ìwà mímọ́ á ṣí.
And also the door of holiness will follow suit.
Ní ìgbẹ̀yìn ilẹ̀kùn ìyè.
And at the end, the door of life.
Ilẹ̀kùn ìyè àìnípẹ̀kun á ṣí.
The door of everlasting life shall be opened.
Wò ó.
Behold,
Kọ́kọ́rọ́ ńlá kan ní ìgbàgbọ́ nínú ayé Kìrìsìtẹ́nì.
faith is a great key in the life of a Christian.
Jẹ́ kí kú darí rẹ̀ sí ọ.
Let me direct it to you.
Kọ́kọ́rọ́ ńlá kan ní ìgbàgbọ́ nínú ayé rẹ.
Faith is a great key in your own life.
Bẹ́ẹ̀ ni kò ṣe má ní ní ìgbàgbọ́.
So also faith is indispensable.
Nítorí ìgbàgbọ́ ní ilẹ̀kùn tí ó ṣí fún àwọn ohun ti ẹ̀mí.
Because faith is the door that leads to spiritual things.
Ìwé mímọ́ wípé nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6.
The Bible says in Hebrews chapter 11 verse 6,
Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
But without faith it is impossible to please him.
Nítorí ẹni tó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ.
For he that cometh to God must believe that he is,
Àti pé òun ní olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀ wá.
and that he is a rewarder of them that diligently seek him.
A máa ń kọrin kan báyìí.
We do sing a song
Ó ní ibi mo fi ń wọ̀ ọ́.
that the point at which I'm pleasing you, that the reason that is making me please you, the devil should not destroy it.
Ibi mo fi ń wọ̀ ọ́. Má bà bẹ̀ jẹ́. Ìwé Hébérù jẹ́ kí a mọ̀ wípé ìgbàgbọ́ ni ẹwà Kìrìsìtẹ́nì.
The book of Hebrews open our eyes to know that faith Is the beauty of a Christian.
Jẹ́ kí n tọ̀rọ̀ yẹn sọ fún ọ.
Let me repeat it.
Ìgbàgbọ́ ó ní ẹwà rẹ.
Faith is your beauty, and it must not be destroyed.
Kò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́. Gbogbo bí àwọn tó lẹ́wà ẹ ṣe máa ń tọ́jú ẹwà wọn, bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ni kí wọn náà tọ́jú ìgbàgbọ́ rẹ̀.
As those that are beautiful take after their beauty, then you must also take care of your beauty.
Wo ìgbàgbọ́ tó sọ nínú ayé Mósè àti Áárónì
The faith that was missing in the life of Moses and Aaron
ní kò jẹ́ kí wọ́n wu Ọlọ́run mọ́.
made them not to please God any longer.
Mo máa tún sọ.
I will repeat it
Torí mo máa kà fún inú ìwé Númérì orí 20 11 and 12.
because we read it in Numbers chapter 20, verse 11 and 12.
Ìgbàgbọ́ tó sọ nínú ayé Mósè àti Áárónì
The faith that got missing in the life of Moses and Aaron
ní kò jẹ́ kí wọ́n wu Ọlọ́run mọ́.
made them to stop pleasing God.
Ni mo ṣe kọ orin tí mo kọ fún ẹ yẹn pé ibi tí mo ti ń wu Ọlọ́run.
That is why I sang that song. That what I'm using to please At that point I'm pleasing you.
Ibi tí mo ti ń wu Ọlọ́run. Ìyẹn ní ìgbàgbọ́ mi.
That means my faith.
Kí èṣù má bàjẹ́ fún mi.
The enemy should not destroy it for me.
Kí èmi náà má bàjẹ́ fún ara mi.
And I should not bastardize it myself.
Nítorí Bíbélì wí ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
Because the Bible says, without faith, it is impossible to please Him.
Kì í ṣe ènìyàn ló fẹ́ wù o.
You are not pleasing man, but you are pleasing God.
Ṣùgbọ́n ó fẹ́ wu Ọlọ́run. Jẹ́ kó bá mi ka Númérì orí 20
Let's read Numbers chapter 20, verse 11 and 12.
ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12. Jọ fàlà sí dáadáa kó tó bá lè ṣẹlẹ̀ sí Mósè.
Please underline it because it is what Moses, a prophet of God, the one that saw God face to face, friend to friend, and God communed with him.
Wòlíì Ọlọ́run. Ẹni tó rí Ọlọ́run lójúkojú. Bí ọ̀rẹ́ sí ọ̀rẹ́. Tí Ọlọ́run sì bá sọ̀rọ̀. Tó bá lè má wu Ọlọ́run nípa ìgbàgbọ́.
If you can stop pleasing God because of faith,
Èmi àti ẹni iṣẹ́ ṣe.
me and you, we have a great work to do.
Ó yẹ ẹ kàwé mọ́.
Mósè sì gbé ọwọ́ rẹ̀ sókè.
Yes.
Ó sì fi ọ̀pá rẹ̀ lu àpáta ní
Ẹ ẹ̀mí lẹ́ẹ̀mejì.
Ní ẹ̀ẹ̀mejì. Omi sì tú jáde ní ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọ àwọn ènìyàn sì mu àti ẹran wọn pẹ̀lú. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì pé, nítorí tí ẹ̀yin kò gbà mí gbọ́ láti yà mí sí mímọ́ lójú àwọn ọmọ Ísírẹ́lì, nítorí náà ẹ̀yin kì yóò mú ìjọ àwọn ènìyàn yìí lọ sí ilẹ̀ náà tí mo fi fún wọn.
My God.
And Moses lifted up his hand and with his rod he smote the rock twice, and water came out abundantly, and the congregation drank, and their beasts also. Verse 12. And the Lord spake unto Moses and Aaron, "Because ye believe me not, to sanctify me in the eyes of the children of Israel, therefore ye shall not bring this congregation into the land which I have given them."
Máa bọ̀, ó ní nítorí ẹ̀yin kò gbà mí gbọ́.
He said, "Because ye believe me not."
Ọlọ́run sọ fún Mósè pé sọ̀rọ̀ sí àpáta.
God instructed Moses to just speak to the rock.
Mósè dẹ̀ lu àpáta.
But Moses hit the rock.
Ọlọ́run ṣe ohun tó yẹ kó fẹ́ kó ṣe.
God did what he wanted to do,
Ṣùgbọ́n Mósè àtàrọ́nì ni wọ́n jìyà ẹ̀.
but Moses and Aaron were punished for it.
Tó yẹ mo yín sọ fún ẹ pé ohun tó fi ń wu Ọlọ́run ní ìgbàgbọ́ o.
That is why I'm telling you that the point you are using to please God is your faith.
Má jẹ́ kí ohunkóhun kan kó bà á jẹ́ o.
Don't let anything at all bastardize it.
Nítorí àìgbà ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ Mósè àtàrọ́nì wọ́n kùnà láti délẹ̀ ìlérí.
Because not obeying the commandment of God for Moses and Aaron debarred them from getting to the promised land.
Ìwọ wo ló ń gbọ́ mi?
Who is hearing me?
Má jẹ́ kí àìgbàgbọ́ mú ọ kùnà ìjọba Ọlọ́run o.
Don't let disbelief make you miss out the kingdom of God.
Nítorí ìwé mímọ́ ìwé Jákọ́bù orí 1 5 to 6 wípé
Because the Bible says in the book of James chapter 1 verse 5 to 6,
béèrè ní ìgbàgbọ́ ní àìsí iyèméjì rárá.
Ask in faith without doubt.
Wo ohun gbogbo ní kí o ṣe.
You should do all things,
Má ṣe jẹ́ kí ìgbàgbọ́ rẹ sọnù.
but don't let your faith got lost.
Nítorí òun ni kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn ìyanu.
Because it's the key that unlock miracles.
Ẹ̀rí pé ní ọ̀sẹ̀ tó kọjá, mo parí ìwàásù ilẹ̀kùn ìgbàgbọ́
You remember last week, I rounded up this topic, door of faith,
sí ohun tí ó ń wẹ̀ wá mọ́.
to what cleanses us.
Mo sọ àkọ́kọ́ pé ìṣàbọ̀sọ̀ ìgbàgbọ́ ń wẹ̀ ọkàn wa mọ́, Ìṣàbọ̀sọ̀ 15 verse 9.
I told us the fourth point that faith cleanses our heart. Acts 15 verse 9.
Nítorí òun ni kò jẹ́ kí èrò búburú àti èròkérò wà nínú ọkàn wa.
It is faith that will not permit any evil thought in our heart.
Èkejì, orin Dáfídì 119 verse 9.
Secondly, Psalms 119 verse 9.
Ó ní ọ̀rọ̀ rẹ̀ mú ọ̀nà wa mọ́.
He said, His word make our ways pure.
Kò jẹ́ kí a rin ọ̀nà ẹ̀ṣẹ̀.
He never allowed us to walk the way of sin.
Ẹ̀kẹta, òun ni mo fẹ́ sọ yìí.
Thirdly, I'm about to tell you now.
Nínú ìwé Jòhánù kìíní,
In the book of First John,
orí 1 ẹsẹ̀ 9.
chapter 1 verse 9.
Jòhánù kìíní, orí 1 ẹsẹ̀ 9.
The book of First John, chapter 1 verse 9.
Ó yá, ẹ kà fún mi.
Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣedéédéé wa gbogbo.
Bẹ́ẹ̀ni o. Hallelujah.
If we confess our sins, He is faithful and just to forgive our sins and to cleanse us from all unrighteousness.
Now, Bíbélì ti ká ti mọ̀ pé
The Bible made us realize that
Ẹ̀jẹ̀ Jésù ló máa wẹ̀ wá mọ́
It is the blood of Jesus that will cleanse us from our sins.
kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Ìwé orin 494.
In 494.
Ó ní kí ló lè wẹ ẹ̀ṣẹ̀ mi nù?
So what can There is nothing but the blood of Jesus.
Ó ní kò sí ẹ̀jẹ̀ Jésù. Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 14.
Hebrews chapter 9 verse 14.
Ẹ̀jẹ̀ Jésù yóò wẹ ẹ̀rí ọkàn rẹ mọ́ ní orúkọ yóò wẹ ẹ̀rí ọkàn rẹ mọ́ ní orúkọ Jésù.
The blood of Jesus shall cleanse the dirtiness in your heart in Jesus' name. Amen.
Tí wọn ò bá ní part one, part two, message mi lórí WhatsApp.
If you don't have part one and part two, You can message me on WhatsApp so that I can forward it to you.
Kí lè send ẹ̀ sí ọ. Tàbí kí kúkú send link YouTube wá sí ọ.
Or I send you the link to our YouTube channel.
Please, bóyá kó tẹ̀ bá mi ẹ bá mi sọ YouTube link wa sí wọn kí wọ́n lè lọ wò ẹ jọ. Please.
rbc.throneofgrace.
rbc.throne of grace. Kó o lọ wàá rí wa past messages wa.
You see our previous messages.
Á lè ràn ẹ́ lọ́wọ́, kì í parẹ́, kì í sọnù lórí YouTube.
It will help you. You don't miss it out on YouTube.
God bless you.
The Lord help you.
Ọ̀nà mẹ́ta tí ilẹ̀kùn ìgbàgbọ́ ṣí sí.
Three ways that the door of faith is being categorized.
Jẹ́ kí n sọ dáadáa kó lè yí ọ.
Let me repeat it so that you can understand.
Ibi tí ilẹ̀kùn ìgbàgbọ́ tó ṣí, ibi tó já sí.
Three places the door of faith leads to.
Ah, mo gbàdúrà kí Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ kí n lè parí ẹ̀.
I pray the Lord give me the grace to round it up.
Number one.
Number one,
Ìgbàgbọ́ ni a fi ń gba Jésù gbọ́.
It is through faith that we believe Jesus Christ.
Iṣẹ́ Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 37.
Acts chapter 8 verse 37.
Philip sì wí pé, bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptisi rẹ.
Hallelujah.
Ó sì dáhùn, ó ní, mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni.
Amen. Hallelujah.
And Philip said, "If thou believest with all thy heart, thou mayest." And he answered and said, "I believe that Jesus Christ is the Son of God."
Jíjẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà ni ó sọ kèfèrí di ẹni ìgbàlà.
Confessing Jesus as the Lord and Savior is what changes an unbeliever to a believer.
Ìwé mímọ́ nínú Ìṣe Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12 tún wípé.
And the Bible in the book of Acts chapter 4 verse 12 says that
Ó ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn nítorí kò sórúkọ mìíràn lábẹ́ ọ̀run tá a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là.
There is no salvation in no other, and there is no other name given unto us under the heaven to save us.
Ìṣe Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ 21 náà tún tẹnu mọ́ pé.
And Acts chapter 2 verse 21 repeats that
Ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa a ó gbà á là.
Whosoever call on the name of the Lord shall be saved.
Wàá ní ọkùnrin onítúbú.
You remember that the jailer, he said, "What shall I do?"
Ó wí pé kí ni kí èmi kó ṣe? Ẹni tó bá mi kà á mà.
Let's read it.
Nínú Ìṣe Àpọ́sítélì orí 16 ẹsẹ̀ 30 and 31.
In Acts chapter 16 verse 30 and 31.
Àwọn ohun tó ṣe pàtàkì tí o gbọ́dọ̀ ní tó o gbọ́dọ̀ mọ̀ ni mò ń sọ fún ọ yìí.
I'm telling you the vital and very important things you need to know.
Wo, tó o bá ti ní ìgbàgbọ́, ìyanu ti ilẹ̀kùn ìyanu ti ṣí láyé rẹ̀.
If you have faith, it is certain that the door of miracle is open in your life.
Ìgbàgbọ́ yòówù ní foundation gbogbo onígbàgbọ́, oní foundation Kìrìsìtẹ́nì tí wọ́n máa fi rí ìyanu wọn gbà.
Faith is the foundation of Christians to receive miracles.
Ẹ bá mi kà máa Acts 16:30, 31.
Ó sì mú wọn jáde. Ó ní, alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là? Wọ́n sì fún un pé, gba Jésù Kristi.
Hallelujah.
And he brought them out and said, Hallelujah.
Hallelujah.
And he brought them out and said, "Sirs, what must I do to be saved?" And they said, "Believe on the Lord Jesus Christ, and thou shalt be saved and thy house."
Ìwọ wo ló ń gbóhùn mi?
Who is under the sound of my voice?
Ìwọ náà ké pe orúkọ Jésù Kristi ní ibi tí ó wà.
You also call on the name of Jesus Christ where you are.
Pé gba ọkàn mi là.
That save my soul.
Á gbà ọ́ là.
It will save you in Jesus' name.
Ní orúkọ Jésù. Ò ní ṣègbé.
And you will not perish.
Number two.
Amen. Number two.
Ibi tí ilẹ̀kùn ìgbàgbọ́ tó já sí.
Where the door of faith leads to.
Number two, ìgbàgbọ́ gbígba ìyanu.
Secondly, the faith of receiving miracles.
Ìṣe Àpọ́sítélì orí 14 ẹsẹ̀ 8 and 9.
Acts chapter 14, verse 8 and 9.
Matthew orí 9 ẹsẹ̀ 22 and 29.
Matthew chapter 9, verse 28 and 29.
Àti Mark orí 10 ẹsẹ̀ 46 and 52.
And Mark chapter 10, verse 46 and 52.
46 to 52.
46 to 52.
Ní Mark yìí bẹ́ẹ̀ láti rí ọkùnrin tí wọ́n orúkọ ọkùnrin afọ́jú tí orúkọ rẹ̀ ń jẹ́ Bátíméwù.
In the book of Mark, we saw the story of a man, blind man called Bartimaeus.
Ó kígbe wípé Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi.
He cried out that Jesus, the son of David, have mercy on me.
Jésù wí fún pé kí ni ìwọ ń fẹ́ kí èmi kó ṣe fún ọ?
Jesus told him, "What do thou want for me to do unto you?"
Ó wí pé Ràbónì,
And he said, "Rabbi,
kí èmi kó lè ríran.
that I may see."
Ẹ wá wo Mark 10:52 yẹn.
Now remember Mark chapter 10 verse 52.
Ẹ kíyèsí bíbá yìí o.
Note this place.
Jésù wí fún pé máa lọ.
Jesus answered him and said, "Go,
Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Thy faith has made thee whole."
Lójú kan náà, ó sì ríran.
And the same spot, he saw and he followed Jesus On the way.
Ó sì ń tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé tí o bá gbàgbọ́ nínú ọkàn rẹ ní tòótọ́,
Do you know that if you believe in your heart truly, it is certain that you will receive miracles?
ó dájú pé wàá rí ìyanu gbà? Nítorí ìgbàgbọ́ tòótọ́ ni kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn ìyanu.
Because living faith is the true key that unlock miracles.
Bákan náà, ọkùnrin tí ó ya arọ láti inú ìyá rẹ̀ wá.
Also, the man that was crippled from his mother's womb.
Ìṣe Àpọ́sítélì orí 48 to 10.
Acts chapter 48, verse 8 to 10.
Ìṣe Àpọ́sítélì 14.
Acts chapter 14, verse 8 to 10.
8 to 10.
Acts 14, 8 to 10.
Apostle Paul fi ẹ̀mí mọ ohun tí ó wà nínú ọkàn rẹ̀.
Apostle Paul discerned what was in his heart spiritually.
Ohun tí ó rí ni pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá.
And he observed that he had the faith for healing.
Please, can we give me verse, just that verse 10? Ṣé ẹ lè fún mi ní ẹsẹ̀ kẹwàá ẹ̀?
Acts 14:10.
Ìṣe Àpọ́sítélì 14:10, ó yá mà.
Ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀ ẹni nígbà tó tẹjú mọ́ ọ, tí ó sì rí pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá, ó wí fún un lóhùn rara pé, "Dìde dúró ṣánṣán ní ẹsẹ̀ rẹ."
Yes.
Ó sì ń fò sókè, ó sì ń rìn.
The same heard Paul speak, who steadfastly beholding him and perceiving that he had faith to be healed, verse 10, said with a loud voice, "Stand upright on their feet." And he leaped and walked.
Ǹjẹ́ ìwọ ní ìgbàgbọ́ nínú ọkàn rẹ bí o ti ń gbọ́ ìwàásù yìí?
Do you have faith in your heart as if you are hearing this message?
Ká ní pé mo rí ẹ lójú ko ojú kò wà níwájú mi, ṣé máa rí ìgbàgbọ́ nínú ọkàn rẹ nípasẹ̀ Ẹ̀mí Mímọ́?
If I can see you physically, will I perceive faith in you through the Holy Spirit?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìgbàgbọ́ nínú ọkàn yín fún ìmúláradá.
All of you that have faith in your heart for healing, I tell you in the name of Jesus, Rise up from your sickness.
Mo wí fún ọ lórúkọ Jésù. Dìde kúrò nínú àìsàn rẹ. Kí ẹ̀mí àìsàn ọjọ́ pípẹ́ ní ara rẹ kó bá iná jáde lórúkọ Jésù.
Amen. The spirit of long time sickness will get out by fire in your life in Jesus' name.
Mo rántí ìrírí kan tí mo ti sọ lórí rédíò yìí ní Rock City ní ọdún díẹ̀ sẹ́yìn.
I remember the testimony I once shared on this very radio station some years back.
Ní ti obìnrin kan tí ó ń gbọ́ ìwàásù mi ní orí rédíò Rock City tí ó sì rí ìyanu.
Of a woman that was listening to my sermon on this radio, Rock City, and received a miracle.
Ó rí ìyanu tí ó ṣòro gbàgbọ́.
She received an unbelievable miracle.
Mi ì mọ̀ rí.
I never knew her.
Mi ì mọ̀ lé ẹ̀.
I don't know her house.
A ò sọ̀rọ̀ rí.
We never spoke.
Ṣùgbọ́n lẹ́yìn tí ìyanu ṣẹlẹ̀.
But after the miracle happened, she called me
Nítorí ẹsẹ̀ ń yọ lẹ́nu.
because she had troubles with her leg.
Wọ́n fẹ́ gé ẹsẹ̀ rẹ̀ ní hospital.
And the leg was about to be amputated at the hospital because of her pain.
Nítorí ìrora rẹ̀. Ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ wípé rárá, wọn ò ní gé ẹsẹ̀ àbúrò òun.
But the older brother said, "No, they will not cut the leg of my sibling."
Ṣùgbọ́n ní ọjọ́ àfiyèsí kan tí ó gbọ́ rédíò Rock City 101.9.
But on a notable day that he heard this radio station, Rock City 101.9 FM.
Èrèdí rẹ̀ mo bẹ̀ ọ́ máa gbọ́ rédíò station yìí.
And this is why I'm appealing to you to always listen to this radio station.
Fún ìgbàlá ọkàn rẹ àti fún ìyanu ayé rẹ ni.
For the salvation of your soul and for the miracles of your life.
Tí ó sì gbàgbọ́, ó sì gba ìyanu lójú ẹsẹ̀.
And she believed. And she received the miracle instantly.
Tó bẹ̀rẹ̀ sí fò sókè.
She began to leap up.
Tí ó pariwo pé ara mi ti yá.
And she shouted that I am healed.
Irú iṣẹ́ ìyanu tí obìnrin yìí gbà,
Such a miracle that this woman received,
ìbá má rí gbà láìsí ìgbàgbọ́.
she wouldn't have received it without faith.
Gbogbo ẹni tó ń gbóhùn mi.
Everybody under the sound of my voice.
Mo pàṣẹ kí gbogbo ìrora rẹ kó pòórá.
Amen. I command that all your pains disappear.
Bóyá ìwọ gbé omi síwájú rẹ, omi rẹ kó gba agbára.
Amen. Probably you have water before you. That water receive power of God.
Gbogbo ẹrù ogun orí rẹ, kí Ẹ̀mí Mímọ́ gbé kúrò.
Amen. All the terrestrial load of battle on you, the Holy Spirit remove it.
Ní ibikíbi tí o ti ń ṣe àìsàn, kí Jésù fi ọwọ́ ìyanu rẹ̀ kàn ọ́ fún ìmúláradá ní orúkọ Jésù.
Anywhere you may be sick, Amen. Jesus will touch you miraculously for healing in Jesus' name.
Ẹ̀rí púpọ̀ ni mo lè sọ ní ti ìgbàgbọ́ fún iṣẹ́ ìyanu.
I have uncountable testimonies to share through receiving faith by miracles.
Matthew 9:28 to 29.
Matthew 8:28 to 29.
Matthew 9 28 and 29.
Matthew chapter 9, verse 28 and 29.
Àwọn ọkùnrin afọ́jú méjì tí ó tọ̀ Jésù wá fún ìmúláradá.
The two blind men that came to Jesus for healing.
Jésù wípé, "Ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí?"
Jesus said, "Do you believe I can do this?"
Wọ́n wí fún pé ìwọ lè ṣe, Olúwa.
They answered and said, "You can do it, O Lord."
Ohun tó ń ṣe ọ yìí, tí ìwọ náà gbàgbọ́ pé Jésù lè ṣe é?
This thing you are passing through, do you believe Jesus can give you solution?
Kí ni ìdáhùn rẹ?
What is your answer?
Jésù fi ọwọ́ bà wọ́n ní ojú.
Jesus touched their eyes and said,
Ó wí pé kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín.
"Let it be unto you according to the faith of your heart."
Ojú wọn sì là.
Instantly their eyes was opened.
Ìwọ náà fi ìgbàgbọ́ gba ọ̀rọ̀ Ọlọ́run.
You also should receive the word of God with faith
Kí o wá fi ìgbàgbọ́ gba ìyanu rẹ.
and receive your miracles by faith.
Number 3.
Number 3.
Ìgbàgbọ́ ṣíṣe iṣẹ́ ìyanu.
Faith of doing miracles.
Má gbàgbọ́ number 1 ni pé ìgbàgbọ́ ní gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Faith, number one is faith of hearing his word.
Ìgbàgbọ́ ṣíṣe ìgbàgbọ́ rírí iṣẹ́ ìyanu.
Faith of receiving miracles.
Ìkẹta, ìgbàgbọ́ ṣíṣe iṣẹ́ ìyanu.
Faith of working miracles.
Gbogbo ènìyàn tọ́lọ́run ń lò fún iṣẹ́ ìyanu,
Everyone the Lord is using for miracles, they have the spirit of faith in them.
wọ́n ní ẹ̀mí ìgbàgbọ́ nínú wọn ni. Nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, ìwé wípé Ọlọ́run wípé kí ìmọ́lẹ̀ kí ó wà.
When the Lord created the heaven and the earth, the Bible says, The Bible says, "Let there be light," and there was light.
Ìmọ́lẹ̀ sì wà. Jésù Kristi jẹ́ oníṣẹ́ ìyanu nítorí orúkọ rẹ̀ ń jẹ́ ìyanu.
Jesus Christ is a miracle worker because his name is wonderful.
Nínú ìwé Ẹsẹ̀ orí 9 ẹsẹ̀ 6.
In Isaiah chapter 9 verse 6,
Pétérù rí Jésù ó rìn lórí omi.
Peter saw Jesus walking on water.
Ó wí fún olùgbàlà pé, "Pàṣẹ fún mi kémi tọ̀ ẹ́ wá lórí omi."
He told the Savior that, "Command me and let me come unto you."
Matthew 14:29 wípé,
Matthew chapter 14 verse 29.
Jésù wípé, "Wá."
Jesus said, "Come."
Nígbà tí Pétérù sọ̀kà láti inú ọkọ̀ lọ,
And when Peter came down from the boat, he was walking on water to meet Jesus.
ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Bí ó ti ń gbọ́ ohùn, bí ó ti ń gbọ́ ohùn mi, ìyanu tó ṣòro gbàgbọ́ kí Jésù akiriṣore ṣe nínú ayé rẹ o.
As he was hearing the voice, as you are hearing my voice, unbelievable miracle. Jesus, miracle worker, should do it in your life. Amen.
Bí o ti ń gba orúkọ Jésù gbọ́.
As you are believing the name of Jesus.
Gbọ́ ọ̀rọ̀ Jésù nínú ìwé mímọ́.
Hear the word of Jesus in the scriptures.
Jòhánù orí ẹsẹ̀ 12.
John chapter 14 verse 12.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Truly I said unto you, whoever believes me,
Ẹni tó bá gbà mí gbọ́, iṣẹ́ tèmi ń ṣe lòun náà yóò ṣe pẹ̀lú.
he will do the miracles that I do.
Iṣẹ́ tó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe.
And greater works than this shall he do.
Nítorí èmi ń lọ sọ́dọ̀ bàbá.
Because I go to the Father.
Ìwọ náà lè dé ìpele tí Ọlọ́run lè máa lò ọ́ fún àwọn iṣẹ́ ìyanu tí o bá gbà á gbọ́.
You can also get to the stage through which God will use you for miracles if you believe in
Kì í ṣe ọ̀rọ̀ ogun, orúkọ Jésù là ń sọ yìí.
It is not about charms making. We are talking of the name of Jesus here.
Ìwé Matthew 19 17:19 to 20.
In Matthew chapter 17 verse 19 to 20.
Ó ní ìwọ wí fún òkè yìí pé ṣí níyìí sí ọ̀hún, yóò sì ṣí, kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe. Hallelujah.
You say you command this mountain that move from here to there, and it will be so, and there's nothing you shall be unable to do.
Wo ọwọ́ Jésù ní iṣẹ́ ìyanu wà.
There are miracles with Jesus.
Ohun tó kàn fún ọ ni pé gbà á gbọ́ nínú orúkọ rẹ̀.
The next thing you have to do is to believe him in his name.
Ìṣe Àpọ́sítélì 19:11, 12.
Acts chapter 19 verse 11 and 12.
Níbẹ̀ láti rí Apostle Paul tó fi ìbàǹtẹ́ rẹ̀ yẹn, belt ẹ̀ àti handkerchief tó fi mú àwọn èèyàn láradá tó fi ránṣẹ́.
There we saw Apostle Paul sending his belt and his handkerchief for healing in some other places.
Gbogbo ọmọ Ọlọ́run tí ó bá ti ní Jésù ní Olúwa tó lùgbàlà
Every children of God that have Jesus as their Lord and Savior,
ni ó yẹ láti máa ṣiṣẹ́ ìyanu ní orúkọ rẹ̀.
they are qualified to do miracles in His name.
Ìwé mímọ́, ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 13 wípé,
Bible in the book of Philippians chapter 4 verse 13.
"Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ń fagbára fún mi."
I can do all things through Christ that strengthens me.
Kò sí ohun tí wọn náà ò lè ṣe tó bá ti ní Jésù,
There's nothing you cannot do if you have Jesus and you believe in His name.
tó o sì gbàgbọ́ nínú orúkọ rẹ̀. Lórúkọ Jésù, ìwọ máa gbàgbọ́ fún ìgbàlà.
In Jesus' name, you shall believe for salvation.
Ìwọ máa ní ìgbàgbọ́ fún ìyanu.
You shall have belief for miracles.
Ìwọ máa tún ní ìgbàgbọ́ fún iṣẹ́ ìyanu.
And you shall have faith for working miracles.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Gba fi ayé rẹ̀ fún Jésù.
Give your life to Jesus for you to enjoy this benefit.
Kó o lè jẹ àwọn àǹfààní yìí. Olúwa, mo ti ṣe tó rán mi o.
Oh Lord, I've delivered your message.
Jẹ́ kó ṣe agbára.
Let it work powerfully.
Kí àwọn aláìsàn kí wọ́n gba ìmúláradá.
Let the sick receive healing.
Àmín.
Amen.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Next week, On Rock City, 101.9 FM, 8:30 to 9 p.m.
Ní Rock City. 101.9 FM.
We shall meet again. The peace of God shall dwell with you.
Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Raphael Adégbèga Táíwò Restoration Bible Church Ìsàlẹ̀ Máa bọ̀.
My name is Pastor Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church Ìsàlẹ̀. Come.
A wà nínú májẹ̀mú lọ́wọ́lọ́wọ́.
We are in covenant presently.
Wọ́n wá gba oore ọ̀fẹ́.
Come and receive the grace.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Tó bá fẹ́ message yìí,
If you love this message, WhatsApp me.
máa send ẹ̀ sí ọ.
I'll forward it to you.
Àlàáfíà.
Peace.